Wọ́n ti sọ wá di tìfun lọ́ràn, oúnjẹ ni wọ́n kó wá àti owó, ṣùgbọ́n àwa kọ́ a sọ wípé àwọn ọmọ wa la fẹ́. Àwọn ọ̀rọ̀ yìí ni ó jẹyọ lẹ́nu baálẹ̀ ti Ẹ̀sìnẹ̀lẹ̀ tó wà ní Ògbómọ̀ṣọ́ níbi tí wọ́n ti kó àwọn ọmọ ilé ẹ̀kọ́ lọ ní ìpínlẹ̀ Ọ̀yọ́.
Nígbà tí wọ́n wá, wọ́n gbé ráìsì wá àtowó. Àwọn òbí ní àwọn ò gbà. Níjọ́ náà, àwọn obìnrin tí wọ́n jẹ́ obìnrin táwọn náà tó jẹ́ olórí fún gbogbo tí wọ́n wà lọ́dọ̀ Ṣèyí Mákindé ni wọ́n wá.
Orí yẹyẹ ní mògùn ta ìṣẹ́ ló pọ̀. Wọ́n ti mú arákùnrin kan tí ó jẹ́ ọlọ́kadà, wọ́n sì lù ú pa kú fínfín látàrí wípé wọ́n rò pé Fúlàní agbébọn ni. Àwọn ẹ̀ṣọ́ aláàbò ní orílẹ̀-èdè Nàìjíríà ló yẹ kí wọ́n mọ ibi tí àwọn tí wọ́n jí àwọn akẹ́kọ̀ọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ wà. Buratai òun ló sọ èyí, ẹni tí í ṣe olórí àwọn ọmọ ológun nílẹ̀ wa Nàìjíríà nígbà kan rí. Ẹ fi Ìgbò sílẹ̀, ẹ fi Haúsá sílẹ̀, Yorùbá ló kù tẹ́ ń lé káàkiri. Ọmọ Ọlálọ́mí Portable òun ló ké gbàjarè bẹ́ẹ̀, tó sì ń ṣe ìkìlọ̀ fún àjọ tó ń mójútó ìṣòwò ìlú mọ̀kùmọ̀kù lórílẹ̀‐èdè Nàìjíríà wípé wọ́n ń wá wàhálà.
Tompolo, but Tompolo mass money bah because I pack money. Ẹ kọ lẹ́tà, ẹ ti kọ lẹ́tà sí wàhálà o. Ah, ọgbẹ́ni, protest máa ṣẹlẹ̀ tí ọkọ bá ṣe mí, ọmọ Yorùbá ni mí.
Ìjọ Redeemed Christian Church of God ni wọ́n ti sọ̀rọ̀ lórí ẹ̀sùn tí wọ́n fi ń kan Bàbá Adébóyè lórí wípé ó sọ fáwọn ọmọ ìjọ rẹ̀ wípé kí wọ́n má ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn tako ìwà ìjínigbé àti àìṣètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà.
You can only advise the commander in chief. You can't command him. Because if you command the commander in chief, then you become the commander of the commander in chief. That doesn't make sense. But I've tried, and God is my witness.
Èèmọ̀ rèé o, arákùnrin kan rèé tó lu ìyàwó rẹ̀ pa tí ó sì fi sínú márúwá tí ó sì sá lọ. Àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí lẹ́ ò máa gbọ́ láìpẹ́.
Yorùbá Gidi TV.
Wọ́n ti sọ wá di tìfun lọ́ràn, oúnjẹ ni wọ́n kó wá àti owó, ṣùgbọ́n àwa kọ́ a sọ wípé àwọn ọmọ wa la fẹ́. Àwọn ọ̀rọ̀ yìí ni ó jẹyọ lẹ́nu baálẹ̀ ti Ẹ̀sìnẹ̀lẹ̀ tó wà ní Ògbómọ̀ṣọ́ níbi tí wọ́n ti kó àwọn ọmọ ilé ẹ̀kọ́ lọ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Baálẹ̀ ti Yàwọ́ta tó wà ní Ẹ̀sìnẹ̀lẹ̀ ní ìjọba ìbílẹ̀ Oríire ní ìlú Ògbómọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni ó ti jẹ́ kó di mímọ̀ wípé àwọn òṣìṣẹ́ ìjọba láti ọ̀dọ̀ gómìnà Ṣèyí Mákindé ni wọ́n wá sí ìlú wọn láti wá pẹ̀tù sí wọn nínú lórí bí wọ́n ṣe jí àwọn ènìyàn wọn kó ní àwọn ilé ẹ̀kọ́ tó wà ní agbègbè náà. Baálẹ̀ ìlú ọ̀hún ni ó jẹ́ kó di mímọ̀ pé àwọn aṣojú ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ èyí tí gómìnà onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé rán wá sí agbègbè náà ni wọ́n kó àwọn ohun èlò atura bíi ìrẹsì àti owó wá fún àwọn ènìyàn èyí tí wọ́n jí àwọn ènìyàn wọn kó ní agbègbè náà, ṣùgbọ́n tí àwọn sì kọ owó ọ̀hún àti ìrẹsì náà. Bákan náà ni baálẹ̀ ọ̀hún jẹ́ kó di mímọ̀ wípé àwọn takú wọn lé wípé àwọn fẹ́ kí àwọn ọmọ àwọn padà, àwọn ò ní gba nǹkan kan lọ́wọ́ ìjọba àyàfi kí ìjọba sa gbogbo akitiyan rẹ̀ láti rí i dájú wípé àwọn ọmọ wọn ni wọ́n padà wá sí àkàtà wọn láyọ̀ àtàláfíà. Bákan náà ni baálẹ̀ ọ̀hún jẹ́ kó di mímọ̀ wípé àwọn mú ètò ààbò àwọn ọmọ àwọn lọ́kùnkúndùn àti ìwàláàyè wọn tó fi mọ́ wíwà lálàáfíà wọn lọ́kùnkúndùn ju gbígba àwọn ohun èèlò atura lọ lọ́wọ́ ìjọba. Bí ẹ ò bá gbàgbé, ìṣẹ̀lẹ̀ aburú yìí ni ó ṣẹlẹ̀ ní ọjọ́ 15 oṣù karùn-ún ọdún 2026 níbi tí àwọn agbébọn adìhámọ́ra tí wọ́n ti ya wọ àwọn ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ kan ní agbègbè Yàwọ́ta Ẹ̀sìnẹ̀lẹ̀ ní ìjọba ìbílẹ̀ Oríire níbi tí wọ́n ti jí àwọn akẹ́kọ̀ọ́ yìí tí wọ́n lé ní 40 lọ àti àwọn olùkọ́ tí wọ́n lé ní 7, tí wọ́n sì dẹ́mi àwọn ènìyàn méjì légbodò lójú ẹsẹ̀ níbi tí wọ́n ti ń ṣe ìkọlù ọ̀hún, tí wọ́n sì tún bẹ́ orí olùkọ́ kan èyí tí ó jẹ́ Oyèdòkun tí ó jẹ́ olùkọ́ ìmọ̀ ìṣirò, tí wọ́n sì tún bẹ́ orí rẹ̀ nígbà tí ó wà ní àkàtà wọn. Bí ẹ ò bá gbàgbé, ìjọba ni ó ti ń gbé àwọn ìgbésẹ̀ láti rí i dájú wípé wọ́n dóòlà àwọn ọmọdé wọ̀nyí èyí tó wà lákàtà àwọn ajínigbé. Ìjọba ni ó ti jẹ́ kó di mímọ̀ wípé àwọn ni ò ní fi àwọn ohun tí wọ́n bá wọn agbébọn yìí sọ síta láti lè fi jẹ́ kí ètò ààbò kó fìdí múlẹ̀, nítorí wípé.
Kòkòrò tó ń jẹ̀fọ́, ara ẹ̀fọ́ ló wà. Bákan náà ni ìjọba tún ti gbé àwọn ìgbésẹ̀ akin nígbà tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé, tí ó lọ sí agbègbè náà láti lọ ṣe àbẹ̀wò fún wọn, tó fi mọ́ àwọn aṣojú èyí tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu rán lọ sí agbègbè náà ní ọjọ́ Àìkú, níbi tí a ti rí olórí àwọn òṣìṣẹ́ níléeṣẹ́ ààrẹ, ìyẹn Fẹ́mi Gbàjàbíàmílà, àti olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ lórí ọ̀rọ̀ ètò ààbò Nuhu Ribadu àti àwọn èèkànkùgù míì. Bákan náà ni ìjọba tún ti gbé ìgbésẹ̀ láti ẹ̀ka ìjọba àpapọ̀ nígbà tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí ó buwọ́ lu gbígba àwọn aṣọ́gbó tí wọ́n jẹ́ 1,000 kúnra láti ṣakitiyan láti rí i dájú wípé wọ́n fọ́ àwọn inú igbó tó wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ túútúú láti lè dáàbò bo àwọn ènìyàn tí wọ́n jí gbé ní àwọn igbó ọ̀hún. Ṣùgbọ́n àwọn ará agbègbè ọ̀hún ni wọ́n sì dúró lórí ọ̀rọ̀ wọn wípé àwọn nílò bárékè ológun ní agbègbè náà láti lè fi jẹ́ kí ètò ààbò tó gúnmọ́ kí ó wà ní agbègbè ìjọba ìbílẹ̀ Oríire ní ìlú Ògbómọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Orí yẹyẹ ní mògùn ta ìṣẹ́ ló pọ̀. Wọ́n ti mú arákùnrin kan tí ó jẹ́ ọlọ́kadà, wọ́n sì lù ú pa kú fínfín látàrí wípé wọ́n rò pé Fúlàní agbébọn ni. Nínú ohun gbogbo tí a bá ń ṣe láyé, ká ṣáà máa gbàdúrà wípé kọ́lọ́run má jẹ́ ká rìn lọ́jọ́ tí ebi bá ń pọ̀nà, kí a sì má jọ ẹni tí wọ́n wá. Àwọn ọ̀rọ̀ yìí ni ó ń jáde láti ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Èkó nígbà tí wọ́n jẹ́ kó di mímọ̀ wípé irọ́ pátá tó jìnnà sí òótọ́ ni àwọn ọ̀rọ̀ kan èyí tí ó ń lọ káàkiri wípé àwọn adìhámọ́ra agbébọn Fúlàní apanilẹ́kúnjayé ni wọ́n ti ya bo agbègbè Ìbẹ̀jú-Lẹ́kì, Ìmọ̀ta àti Òkè Àfò tó fi mọ́ àwọn apá ibòmíì ní ìpínlẹ̀ Èkó láti lọ jí àwọn akẹ́kọ̀ọ́ gbé ní ilé ẹ̀kọ́ wọn. Níbàámu pẹ̀lú àtẹ̀jáde èyí tí ó jẹ jáde ní ọjọ́ Ajé, ọjọ́ 1 oṣù kẹfà ọdún 2026 yìí láti ọ̀dọ̀ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Èkó, ìyẹn SP Abímbọ́lá Adébísí, ní ibẹ̀ ni ó ti jẹ́ kó di mímọ̀ wípé àwọn ọ̀rọ̀ èyí tí ó ń lọ káàkiri lórí ayélujára wípé àwọn agbébọn ni wọ́n ti wà ní ìpínlẹ̀ Èkó ni ó jẹ́ ìròyìn tí kò lẹ́sẹ̀ nílẹ̀ tó fẹ́ dá wàhálà àti ìkáyàsókè sílẹ̀ láàrin ìlú. Níbi ibẹ̀ ni ó ti jẹ́ kó di mímọ̀ wípé ètò ààbò tó wà ní agbègbè Ìbẹ̀jú-Lẹ́kì, Ìmọ̀ta àti Òkè Àfò tó fi mọ́ àwọn apá ibòmíì ní ìpínlẹ̀ Èkó ni ó dúró digbí, nítorí wípé ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Èkó ní kò fi ètò ààbò àwọn ènìyàn agbègbè rẹ̀ ṣeré. Bákan náà ni ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ọ̀hún tún ṣe ìdánilójú rẹ̀ fún àwọn ènìyàn wípé ètò ààbò tó gúnmọ́ ni yóò wà láwọn ilé ẹ̀kọ́ káàkiri ìpínlẹ̀ Èkó láti rí i dájú wípé ọ̀fọ́n kankan kò fèrò nágbá, gbogbo ẹ̀ ló sì wà ní mẹ̀lọmẹ̀lọ. Ìròyìn ayédèrú ọ̀hún bí ó ti jẹ́ kí wọ́n pa arákùnrin kan tí ó jẹ́ ẹni ọdún 24 tí ó jẹ́ awakọ̀ alùpùpù tí orúkọ rẹ̀ ń jẹ́ Kọ́lá Àyùbá ní ìpínlẹ̀ Èkó, ẹni tí wọ́n sì mú gẹ́gẹ́ bí Fúlàní agbébọn. Ó jẹ́ kó di mímọ̀ wípé ó jẹ́ ohun tí ó bani lọ́kàn jẹ́ pẹ̀lú bí ìròyìn ayédèrú ọ̀hún èyí tó ń dá wàhálà sílẹ̀ bí ó ti ṣe jẹ́ kí wọ́n pa arákùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Kọ́lá Àyùbá tí ó jẹ́ ọkùnrin ẹni ọdún 24 tí ó ń wa alùpùpù èyí tó fi ń jẹun. Ó jẹ́ kó di mímọ̀ wípé lẹ́yìn ìgbà tí àwọn ènìyàn gbọ́ wípé àwọn Fúlàní agbébọn ni wọ́n ti wà ní agbègbè náà ni wọ́n dá arákùnrin dúró, wọ́n sì bẹ̀rẹ̀ sí ní fi ọ̀rọ̀ pò nífùpọ̀ kó tó di wípé wọ́n bẹ̀rẹ̀ sí ní nà án títí tí ẹ̀mí fi bọ́ ní ara rẹ̀. Ó jẹ́ kó di mímọ̀ wípé wọ́n tún jí ọ̀kadà arákùnrin yìí lọ, wọ́n sì gbé òkú rẹ̀ sí inú kòtò kan ní agbègbè náà. SP Adébísí ni ó tún jẹ́ kó di mímọ̀ wípé wọ́n ti mú àwọn ènìyàn 15 tí wọ́n lọ́wọ́ nínú ìṣẹ̀lẹ̀ yìí, èyí tó sì ti wà ní akoto ọlọ́pàá tí wọ́n sì ti ń fi ọ̀rọ̀ pò wọ́n nífùpọ̀ láti lè fi jẹ́ kí iṣẹ́ ìwádìí kó fi ẹsẹ̀ múlẹ̀. Ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Èkó ni ó wá sọ wípé gbogbo àwọn tí wọ́n lọ́wọ́ nínú pípa arákùnrin yìí ni wọ́n yóò fojú winá òfin. Níbàámu pẹ̀lú alukoro fún ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Èkó, ó jẹ́ kó di mímọ̀ wípé alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Èkó, CP Tijani Fatai, ni ó ń rọ àwọn olùgbé ìpínlẹ̀ Èkó láti máa fojú sọ́rí, kí wọ́n sì máa hùwà ní ìlànà èyí tí òfin ti fi lélẹ̀, kí wọ́n sì má gbé ìròyìn ayédèrú kiri èyí tí ó lè dá wàhálà sílẹ̀ ní àárín ìlú. Nígbà táwọn oníròyìn tí wọ́n kàn sí alága ìjọba ìbílẹ̀ Ìbẹ̀jú-Lẹ́kì, Abdullahi Olówà, bákan náà ni òun náà jẹ́ kó di mímọ̀ wípé Àwọn ará agbègbè ọ̀hún ní kí wọ́n má káyà sókè nítorí àwọn ìròyìn ayédèrú èyí tó lè máa dá wàhálà sílẹ̀, tó sì jẹ́ kó di mímọ̀ wípé ètò ààbò ni yóò wà ní agbègbè náà tó fi mọ́ ìjọba ìbílẹ̀ Ìmọ̀ta àti àwọn agbègbè mìíràn èyí tó sọ wípé àwọn Fúlàní agbébọn tí wọ́n ti wà níbẹ̀. Àwọn ẹ̀ṣọ́ aláàbò ní orílẹ̀-èdè Nàìjíríà ló yẹ kí wọ́n mọ ibi tí àwọn tí wọ́n jí àwọn akẹ́kọ̀ọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ wà. Buratai òun ló sọ èyí, ẹni tí í ṣe olórí àwọn ọmọ ológun nílẹ̀ wa Nàìjíríà nígbà kan rí. Olórí àwọn òṣìṣẹ́ ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà nígbà kan rí, ajagunfẹ̀yìntì Tukur Buratai, ni ó ti jẹ́ kó di mímọ̀ wípé òun ní ìgbàgbọ́ nínú àwọn ẹ̀ṣọ́ aláàbò ilẹ̀ wa Nàìjíríà wípé wọ́n lè dọdẹ àwọn tí wọ́n jí àwọn akẹ́kọ̀ọ́ gbé àti àwọn olùkọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tí ó sì jẹ́ kó di mímọ̀ wípé bí wọ́n bá lè lo àwọn ìwà ọ̀tẹlẹ̀múyẹ́ wọn, wọn yóò rí àwọn tí wọ́n jí àwọn akẹ́kọ̀ọ́ yìí gbé. Buratai ni ó sọ̀rọ̀ yìí nínú ìfọ̀rọ̀wérọ̀ kan ní iléeṣẹ́ tẹlifíṣàn kan ní ọjọ́ Ìṣẹ́gun àná, ìyẹn ọjọ́ 2 oṣù kẹfà ọdún 2026, níbi tó ti sọ wípé wọ́n jí àwọn ọ̀pọ̀lọpọ̀ akẹ́kọ̀ọ́ gbé ní ìpínlẹ̀ Ọ̀yọ́ níjọba ìbílẹ̀ Oríire, tí ó sì jẹ́ kó di mímọ̀ pé èyí ti jẹ́ kí wàhálà àti rògbòdìyàn tó fi mọ́ ìwọ́de ìfẹ̀hónúhàn alágbára kí ó máa ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà ní àkókò tí a wà yìí. Bákan náà ni ó tún jẹ́ kó di mímọ̀ wípé òun láwọn ìbéèrè tí òun fẹ́ bi àwọn àjọ ẹ̀ṣọ́ aláàbò tó wà ní orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ lórí kíkùnà láti dọdẹ àwọn tí wọ́n jí àwọn ènìyàn yìí gbé. Olórí àwọn òṣìṣẹ́ ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà nígbà kan rí, ìyẹn ọ̀gágun fẹ̀yìntì Tukur Buratai, tó tún fìgbà kan rí jẹ́ aṣojú orílẹ̀-èdè Nàìjíríà sí ilẹ̀ olómìnira Benin, ìyẹn Benin Republic, ni ó tún jẹ́ kó di mímọ̀ wípé bí àwọn ẹ̀ṣọ́ aláàbò ilẹ̀ wa Nàìjíríà bí wọ́n bá lè dọdẹ àwọn ìlú mọ̀ọ́ká àti àwọn afohunwéhun ní orí ayélujára, ìyẹn àwọn ajẹ́kẹ́nimọ̀ni tí a tún mọ̀ sí social media influencer, wọ́n bá lè fi ẹ̀rọ tí wọ́n gbé lọ́wọ́ tí wọ́n fi ń ṣe iṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ wọn, bí wọ́n bá lè fi dọdẹ àwọn tí wọ́n sọ̀rọ̀ tàbùkù ìjọba, ó yẹ kí wọ́n lè lo àwọn ọgbọ́n àtinúdá yìí láti lè fi dọdẹ àwọn tí wọ́n jí àwọn ènìyàn gbé ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá jẹ́ kó di mímọ̀ wípé òun ò nígbàgbọ́ wípé àwọn ẹ̀ṣọ́ aláàbò ilẹ̀ wa Nàìjíríà ni wọn ò lè mú àwọn adàlúrú yìí. Ó jẹ́ kó di mímọ̀ wípé ó dàbí ìgbà pé ejò ni ó lọ́wọ́ nú lórí àwọn ọ̀rọ̀ yìí, nítorí wípé àwọn agbébọn yìí ni wọ́n bẹ̀rẹ̀ sí ní fi gbogbo àwọn owó èyí tí wọ́n ti gbà lọ́wọ́ àwọn tí wọ́n ti jí èèyàn wọn gbé ni wọ́n fi owó yìí yan fanda lórí ayélujára, èyí tí gbogbo ènìyàn sì rí. Bákan náà ni ó wá rọ àwọn ẹ̀ṣọ́ aláàbò àti ìjọba orílẹ̀-èdè Nàìjíríà láti tètè sakétímápá láti rí i dájú wípé ètò ààbò tó gúnmọ́ ni ó wà ní orílẹ̀-èdè Nàìjíríà, kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà bá fi lè ní ìfọ̀kànbalẹ̀ lórí ètò ààbò orílẹ̀-èdè yìí. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ni ó ti wá ń jẹ jáde lórí ọ̀rọ̀ yìí tí ọ̀gágun fẹ̀yìntì Tukur Buratai ti sọ. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n jẹ́ kó di mímọ̀ wípé nígbà tí òun náà wà ní ipò, kí ni ó ṣe? Ṣé òun dọdẹ àwọn agbébọn, ajínigbé, adìhámọ́ra ogun, apanilẹ́kúnjayé tí wọ́n domi àláfíà ìlú rú ní orílẹ̀-èdè Nàìjíríà? Bákan náà ni àwọn mìíràn sì ń sọ wípé ọ̀rọ̀ òdùn sọ fún ọ̀gágun fẹ̀yìntì Tukur Buratai, nítorí wípé ìgbà tí òun náà wà níbẹ̀ kò rí nǹkan kan ṣe sí ọ̀rọ̀ yìí. Ẹ fi Ìgbò sílẹ̀, ẹ fi Haúsá sílẹ̀, Yorùbá ló kù tẹ́ ẹ̀ ń lé káàkiri. Ọmọ Ọlálọ́mí Portable òun ló ké gbàjarè bẹ́ẹ̀, tó sì ń ṣe ìkìlọ̀ fún àjọ tó ń mójútó ìṣòwò ìlú mọ̀kùmọ̀kù lórílẹ̀‐èdè Nàìjíríà wípé wọ́n ń wá wàhálà. Ìlúmọ̀ọ́ká olórin orílẹ̀-èdè wa Nàìjíríà Habib Òkìkíọlá Badmus, tí gbogbo ènìyàn mọ̀ sí Portable, ni ó ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ lórí bí àwọn àjọ èyí tí ó ń mójútó ìṣòwò ìlú kúmọkùmọ, ìyẹn Economic and Financial Crime Commission, EFCC, bí wọ́n ti ṣe ránṣẹ́ pé wípé kí ó wáá fi ojú ba àgọ́ wọn lórí bí ó ṣe ń ṣe owó náírà ilé wa báṣubàṣu. Nígbà tí ó sọ̀rọ̀, ó jẹ́ kó di mímọ̀ wípé òun ò níbì kankan láti lọ, nítorí wípé àjọ EFCC ni wọn ò tí ì fi ìwé ìpè èyí tó fi pe òun sí orí ojú òpó ìbánidọ́rẹ̀ẹ́ wọn èyí tó jẹ́ ti àjọ EFCC. Bákan náà ni Portable tún jẹ́ kó di mímọ̀ nínú fọ́nrán kan èyí tí ó ṣe níbi bẹ̀ ni ó ti ń béèrè àwọn ìbéèrè lọ́wọ́ àjọ EFCC lórí wípé kí ni òun ṣe, nítorí wípé òun gbé owó agánrán lọ́wọ́ ni wọ́n fẹ́ fi ọwọ́ òfin mú òun. Bákan náà ni ó ti jẹ́ kó di mímọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ló wà ní òde níbi tí òun ti gbé owó agánrán lọ́wọ́ tí wọ́n ń ná owó orílẹ̀-èdè Nàìjíríà báṣubàṣu.
Tí wọ́n sì ń tẹ̀ mọ́lẹ̀, ṣùgbọ́n wọn ò kọ̀wé pé ìkankan nínú àwọn èèyàn yìí. Kí ló dé tó fi jẹ́ òun? Bákan náà ni ó tún jẹ́ kó di mímọ̀ wípé bóyá ó ní ṣe pẹ̀lú pé òun jẹ́ ẹ̀yà Yorùbá ni wọ́n fẹ́ fi fa òun jáde láàrin àwọn ènìyàn tó wà níbi tí wọ́n ti ń ná owó ọ̀hún, tí wọ́n sì fi àwọn ìlú mọ̀ọ́ká mìíràn sílẹ̀ tí wọ́n jẹ́ ẹ̀yà míì. Portable ni ó wá ṣe ìkìlọ̀ wípé bí àjọ EFCC bá fi ọwọ́ òfin mú òun, tí wọ́n bá jẹ́ kí nǹkan kan ṣe òun, ìwọ́de ìfẹ̀hónúhàn alágbára ni wọ́n ń fà lẹ́sẹ̀, nítorí wípé òun ò ṣe nǹkan kan èyí tí ó lòdì sófin. Bákan náà ni Portable jẹ́ kó di mímọ̀ wípé Tompolo ni ó bẹ̀rẹ̀ sí ní tẹ owó orílẹ̀-èdè wa Nàìjíríà mọ́lẹ̀, èyí tí wọn ò ṣe nǹkan kan sí òun, ṣùgbọ́n nítorí pé òun gbé owó agánrán tí ó jẹ́ bẹ́ẹ̀lì bẹ́ẹ̀lì lọ́wọ́ ni wọ́n bẹ̀rẹ̀ sí ní kọ lẹ́tà ìfìwépè fún òun wípé kí òun wá yọjú sí àgọ́ wọn, òun lẹ́jọ́ jẹ́. Ó wá jẹ́ kó di mímọ̀ wípé gbogbo àwọn ọ̀rọ̀ yìí ni wọ́n fi ń wá wàhálà. Bí nǹkan kan bá ṣe òun, òun ò ní gbà, nítorí pé òun jẹ́ ọmọ Yorùbá. Wọ́n fi Ìgbò lẹ̀, wọn ò mú. Wọ́n fi Haúsá lẹ̀, wọn ò mú wọn, pẹ̀lú bí wọ́n ṣe ń ná owó orílẹ̀-èdè Nàìjíríà báṣubàṣu ní òde ọ̀hún. Ó wá jẹ́ òun tẹ́ pé òun ò ṣe nǹkan kan ni wọ́n wá ń kọ ìwé pè ń pè òun lẹ́jọ́ jẹ. Bákan náà ni ó tún jẹ́ kó di mímọ̀ wípé òun ò jalè, òun ò gbàyàwó oníyàwó, òun ò kí ń ṣe agbébọn, bákan náà òun ò kí ń ṣe yahoo yahoo. Kí ló dé tí wọ́n fi ń fi ìwé pe òun? Níbi bẹ̀ ni Portable Ọmọlálọ́mí ti gbóríyìn fún ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí bí ó ṣe ń tukọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, tí ó sì jẹ́ kó di mímọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí wọ́n jẹ́ ọ̀tá ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n fẹ́ ba ìṣèjọba rẹ̀ jẹ́ pẹ̀lú bí wọ́n ṣe ń fi ojú àwọn ẹ̀yà Yorùbá bí wọ́n ṣe fi ń gbolẹ̀. Bákan náà ni Portable sọ wípé òun ṣe ìkìlọ̀ fún àjọ EFCC pé bí nǹkan kan bá ṣe òun, wọn yóò rí wàhálà èyí tó ju wàhálà lọ. Ìjọ Redeemed Christian Church of God ni wọ́n ti sọ̀rọ̀ lórí ẹ̀sùn tí wọ́n fi ń kan bàbá Adébóyè lórí wípé ó sọ fáwọn ọmọ ìjọ rẹ̀ wípé kó má ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn tako ìwà ìjínigbé àti àìsétò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìjọ Redeemed Christian Church of God tí a mọ̀ sí RCCG ni wọ́n ti sọ̀rọ̀ tako àwọn ọ̀rọ̀ kan èyí tí ó ń lọ kiri wípé alábòójútó àgbà fún ìjọ ọ̀hún, ìyẹn Olùṣọ́-àgùntàn Enoch Adéjàre Adébóyè, ni ó lọ́wọ́ nínú gbígbégi lé ìwọ́de ìfẹ̀hónúhàn alágbára, tó sì ń fi ẹ̀sùn kan olùṣọ́-àgùntàn náà wípé wọ́n jẹ́ kí àwọn ọmọ ìjọ ọ̀hún dákẹ́ láti máa fi ara da ìnira tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà. Nínú àtẹ̀jáde kan èyí tí ìjọ ti Redeemed Christian Church of God tí wọ́n fi síta ní ọjọ́ Ìṣẹ́gun àná tí í ṣe ọjọ́ 2 oṣù kẹfà ọdún 2026 ní ojú ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ X wọn nílé ìjọsìn ọ̀hún ti jẹ́ kó di mímọ̀ wípé Olùṣọ́-àgùntàn Adéjàre Enoch Adébóyè ni kò lọ́wọ́ nínú gbígbégi dínà ìwọ́de ìfẹ̀hónúhàn èyí tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà fẹ́ ṣe, nítorí wípé olùṣọ́-àgùntàn ọ̀hún ni ó máa ń rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti lọ ní káàdì ìdìbò alálòpẹ́ wọn láti lè fi dìbò fún èyíkéyìí adíje dupò òṣèlú èyí tí wọ́n bá fẹ́. Bákan náà ni ilé ìjọsìn ọ̀hún tún jẹ́ kó di mímọ̀ wípé wíwọ́gi lé ìwọ́de ìfẹ̀hónúhàn alágbára ni kì í ṣe pé ó wá láti ọ̀dọ̀ olùṣọ́-àgùntàn Enoch Adéjàre Adébóyè, ṣùgbọ́n wọ́n jẹ́ kó di mímọ̀ wípé wíwọ́gi lé ìwọ́de ọ̀hún ni ó wá láti ọ̀dọ̀ ẹ̀ka Kìrìsìtẹ́nì kan tí a mọ̀ sí Pentecostal Fellowship of Nigeria, PFN, èyí tí wọ́n sọ fún gbogbo àwọn ìjọ tó wà ní abẹ́ àbúradà ẹgbẹ́ ọ̀hún láti wọ́gi lé ìfẹ̀hónúhàn èyí tí wọ́n fẹ́ ṣe. Èyí ló sì mú kí olùṣọ́-àgùntàn Adéjàre Adébóyè kí ó sọ fún àwọn ọmọ ìjọ rẹ̀ wípé kí wọ́n tẹ̀lé àṣẹ èyí tí ẹgbẹ́ Pentecostal Fellowship of Nigeria, ìyẹn PFN ọ̀hún pa, nítorí pé abẹ́ àbúradà ẹgbẹ́ ọ̀hún ni ìjọ ọ̀hún wà. Wọ́n wá jẹ́ kó di mímọ̀ wípé olùṣọ́-àgùntàn E.A. Adébóyè ní kò lọ́wọ́ nínú dídabarú ètò ìwọ́de èyí tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà fẹ́ ṣe, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni wọ́n fi ẹ̀sùn kan olùṣọ́-àgùntàn E.A. Adébóyè wípé òun ni ó dabarú ètò ìwọ́de èyí tí àwọn ènìyàn fẹ́ ṣe tako àìsétò ààbò, ìwà ìbàjẹ́, ilé kókó ọrọ̀ ajé, ètò ìdìbò, ìṣèjọba àti níní àwọn adarí rere, tí ìjọ ọ̀hún sì jẹ́ kó di mímọ̀ pé bàbá Adébóyè ni ó máa ń ṣe ìwàásù lórí àwọn ọ̀rọ̀ yìí, tí ó sì máa ń rọ ìjọba láti rí i dájú wípé ètò ààbò tó gúnmọ́ wà ní orílẹ̀-èdè Nàìjíríà, ìwà ìbàjẹ́ ni ó kásẹ̀ nílẹ̀, tó fi mọ́ ilé kókó ètò ọrọ̀ ajé, ètò ìdìbò tó lọ gerege, ìṣèjọba èyí tí ó péye Àti níní àwọn adarí rere. Bákan náà, nínú ọ̀rọ̀ èyí tí bàbá E.A. Adébóyè èyí tí ó sọ níbẹ̀ ni bàbá Adébóyè ti jẹ́ kó di mímọ̀ wípé òun ò lè pàṣẹ fún olórí àwọn òṣìṣẹ́ ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà láti kúrò ní ipò rẹ̀, ṣùgbọ́n òun lè rọ̀ ọ́, òun sì lè fún ní àmọ̀ràn. Níbi ibẹ̀ ni bàbá Adébóyè ti jẹ́ kó di mímọ̀ wípé kí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n wá ojútùú sí ọ̀rọ̀ yìí, pàápàá jùlọ ẹ̀ka iléeṣẹ́ ọmọ ológun, wípé kí wọ́n fi oṣù 3 kí wọ́n fi rí i dájú wípé wọ́n paná àìsétò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà. Bí wọn ò bá lè ṣe èyí, kí wọ́n kọ̀wé kí wọ́n fipò sílẹ̀. Àwọn ọ̀rọ̀ yìí ni ó jẹyọ lẹ́nu Olùṣọ́-àgùntàn E.A. Adébóyè. Èèmọ̀ rèé o, arákùnrin kan rèé tó lu ìyàwó rẹ̀ pa tí ó sì fi sínú márúwá tí ó sì sá lọ. Ìṣẹ̀lẹ̀ aburú kan ni ó ṣẹlẹ̀ ní agbègbè Ògbógòrò ní ìjọba ìbílẹ̀ Obio Akpor ní ìpínlẹ̀ Rivers ní ọjọ́ Ìṣẹ́gun àná, ìyẹn ọjọ́ 7 oṣù kẹfà ọdún 2026, pẹ̀lú bí arákùnrin kan èyí tí àwọn ènìyàn mọ̀ sí Austin bí ó ṣe ti na ìyàwó rẹ̀ pa tí ó sì gbé òkú rẹ̀ sínú ọkọ̀ márúwá ẹlẹ́sẹ̀ mẹ́ta tí gbogbo ènìyàn mọ̀ sí kẹ̀kẹ́ napep. Àwọn olùgbé agbègbè ọ̀hún tí wọ́n bá àwọn oníròyìn sọ̀rọ̀ tí wọ́n fi orúkọ wọn léde ni wọ́n jẹ́ kó di mímọ̀ wípé lóòótọ́ àti lódodo ni ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀, èyí tó sì ṣẹlẹ̀ ní nǹkan bíi ọwọ́ òwúrọ̀, tí ó sì jẹ́ kí àwọn ènìyàn tó wà ní agbègbè náà ké pe àwọn àjọ ẹ̀ṣọ́ aláàbò láti wá wo ohun tí ó ṣẹlẹ̀. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ ọ̀hún, wọ́n jẹ́ kó di mímọ̀ wípé àwọn ọmọ obìnrin olóògbé ọ̀hún ló sọ fáwọn ọlọ́pàá nígbà táwọn ọlọ́pàá ń ṣe iṣẹ́ ìwádìí wọn wípé àwọn òbí wọn ni wọ́n bẹ̀rẹ̀ sí ní èdè àìyedè ní alẹ́ ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀. Níbi ibẹ̀ ni bàbá àwọn ti fi nǹkan lu ìyá àwọn, èyí tó sì mú kí ìyá àwọn dákú, kó tó di wípé bàbá àwọn èyí tí wọ́n pè ní Austin ọ̀hún kó tó di pé ó gbé ìyá àwọn sí inú márúwá. Níbi ibẹ̀ ni ó ti sọ fún àwọn ọmọ ọ̀hún káwọn ọmọ ọ̀hún náà wọ inú márúwá láti lè fi mú ìyá àwọn lọ́wọ́, tí ó sì mú orí lé ọ̀nà ilé ìwòsàn. Ṣùgbọ́n bí wọ́n ṣe ń lọ ni bàbá àwọn rí wípé ìyá àwọn ti dágbére fún ayé pódìgbòṣe, ni ó mú kí bàbá àwọn fi yọ̀ǹda márúwá ọ̀hún tí ó sì fi ẹsẹ̀ fẹ́. Nígbà tí àwọn olùgbé agbègbè ọ̀hún tí wọ́n máa sọ̀rọ̀, wọ́n jẹ́ kó di mímọ̀ pé òwúrọ̀ ọjọ́ tí wọ́n rí òkú arábìnrin ọ̀hún nínú márúwá ni wọ́n pe àwọn ẹ̀ṣọ́ aláàbò wípé arákùnrin kan tí ó ń jẹ́ Austin ni ó ti pa ìyàwó rẹ̀, nítorí wípé wọ́n gbọ́ tí àwọn méjèèjì jọ ní èdè àìyedè ní alẹ́ ọjọ́ èyí tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀. Bákan náà, wọ́n jẹ́ kó di mímọ̀ pé àwọn méjèèjì yìí ni wọ́n ti ń kojú àìsí owó lọ́wọ́, èyí tó sì mú kí àwọn méjèèjì àti àwọn ọmọ wọn kí wọ́n kó kúrò níbi tí wọ́n ń gbé tẹ́lẹ̀ lọ sí ilé kan èyí tí ó jẹ́ bí ilé ìtura níbi tí wọ́n ti ń fi orí wọn pamọ́ sí. Ṣùgbọ́n títí di ìgbà tí a fi ń kó ìròyìn yìí jọ, òkú arábìnrin ọ̀hún ni ó sì wà nínú mọ́rúwá ọ̀hún tí àwọn ẹ̀ṣọ́ aláàbò ìyẹn àwọn ọlọ́pàá sì ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí wọn lórí ọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n gbogbo akitiyan èyí tí àwọn oníròyìn sà láti lè fi bá alūkkóró fún ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Rivers sọ̀rọ̀ láti lè fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ ni ó já sí pàbó títí di ìgbà tí a fi ń kó ìròyìn yìí jọ. Èyí lópin ìròyìn wa fún ti àsìkò yìí láti ẹnu Ọláolúwa Olúṣeun Adékúnlé fún ìkànnì Yorùbá Gidi TV. Ẹ sì kú ojú lọ́nà àwọn ètò alágbára mìíràn tó ń bọ̀ lọ́nà láìpẹ́ àti àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn míì.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe bàbá Aládò 08028121088.